Motúnráyọ̀ Adéoyè. Jerúsálẹ́mù tọ̀run, Paradíṣe ìlú mímọ́. Jerúsálẹ́mù tọ̀run o, Paradíṣe ìlú mímọ́. Ó ti lọ bá àwọn áńgẹ́lì kọrin mímọ́, mímọ́, mímọ́ sólógo dídán. Ẹ̀yin ará mi o, àbẹ́ ò dẹ̀ rí nǹkan náà o. Motúnráyọ̀ Adéoyè ó ti dàpọ̀ máwọn mímọ́ o. Mò ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi Àìrílọ́lá wípé èé wá ti ṣe tí àwọn wọ̀nyí wọ́n gbé àbẹ́là lọ́wọ́, àwọn tí wọ́n pọ̀ bí ọlá Ọlọ́run, àwọn tí wọ́n pọ̀ lọ bí ilẹ̀ bí ẹní, àwọn tí wọ́n pọ̀ lọ jantirẹrẹ, tí oníkúlùkù wọn wọ aṣọ àlà, tí aṣọ wọn funfun nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́, tí kò sí àbàwọ́n kankan lára wọn. Oníkúlùkù wọn ń wo ìmọ́lẹ̀ ńlá ríbitì tó wà lọ́ọ̀ọ́kán. Oníkúlùkù wọn gbé àbẹ́là lọ́wọ́, wọ́n ń kọ orin tó dùn tó dùn tó dùn. Àbẹ́là ń yọ́, kò sì jó wọn lọ́wọ́. Àwọn wo ni àwọn wọ̀nyí? Ọ̀rẹ́ mi Àìrílọ́lá sọ wípé àwọn yìí tó ń rí wọ̀nyí, àwọn áńgẹ́lì nìyẹn. Ọ̀rẹ́ mi Àìrílọ́lá ń sọ fún mi wípé ẹnikẹ́ni tó bá ṣe dáadáa nílé ayé, ìṣẹ́jú àáyá ni àwọn áńgẹ́lì á fi mú rìn tó máa lọ dàpọ̀ mọ́ àwọn wọ̀nyí. Òṣùpá kò ní ṣe ìmọ́lẹ̀ wọn mọ́ tó bá di àṣálẹ́. Oòrùn ò ní ṣe ìmọ́lẹ̀ àwọn wọ̀nyí mọ́ tó bá di ọ̀sán. Ìràwọ̀ ò jẹ́ nǹkan kan sí wọn mọ́. Àwọn wọ̀nyí ni àwọn tó ti rékọjá odò ńlá nì, tí wọ́n wá lọ sí ìlú tí àwọn áńgẹ́lì ń gbé. Ebi ò ní pa wọ́n lọ́sàn-án, òǹgbẹ ò ní gbẹ wọ́n lóru, àwọn ò ní gba ààwẹ̀ kankan mọ́. Orin ayọ̀ ló máa ma ti ẹnu wọn jáde ní gbogbo ìgbà. Mo wá ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi Àìrílọ́lá wípé èé wá ti ṣe tí wọ́n fi kó àbẹ́là lọ́wọ́, tí àbẹ́là ń jó, tó ń yọ́ sí wọn lọ́wọ́, tí gbígbóná ẹ̀ ò sì jó wọn, tí wọn ò mọ àlá ẹ̀. Ọ̀rẹ́ mi Àìrílọ́lá ń sọ wípé ṣó o rí àwọn wọ̀nyí, àwọn tó jẹ́ wípé wọn ò mọ ẹ̀dùn ọkàn kankan mọ́, wọn ò ní ìbànújẹ́ kankan mọ́, wọ́n ti borí gbogbo ìṣòro. Ọ̀rẹ́ já wọn kulẹ̀ ò sí lọ́rọ̀ wọn, ẹbí dà wọ́n ò sí lọ́rọ̀ wọn, ará dà wọ́n ìyẹn ò sí lọ́rọ̀ wọn, ọmọ ìyá dà wọ́n ìyẹn ò sí lọ́rọ̀ wọn. Àwọn ti borí ogun iná àpáàdì, iná táwọn kan wà ńbẹ̀ tí wọ́n ń sunkún, òun ni àwọn èyí kó lọ́wọ́ tí wọ́n ń kọrin ti ọ̀sán ti òru. Motúnráyọ̀ Adéoyè, ọ̀run rẹ o, Jerúsálẹ́mù tọ̀run, Paradíṣe ìlú mímọ́ o. Jerúsálẹ́mù tọ̀run o, Paradíṣe ìlú mímọ́.
Ó ti lọ bá wọn áńgẹ́lì kọrin mímọ́, mímọ́, mímọ́ sólógo dídán. Ó ti lọ bá wọn seraph kọrin mímọ́, mímọ́, mímọ́ sólógo dídán. Lọ́jọ́ tí o bá délé parípaṣá, lọ́jọ́ tí o bá délé o, Motúnráyọ̀ Adéoyè, lọ́jọ́ tí o bá délé, lọ́jọ́ tí o bá délé o, àwọn áńgẹ́lì ayọ̀ mọ́ o, wọ́n wá kí ẹ kú àbọ̀ o. Báwo ni yóò ti dùn tó lọ́jọ́ tí o bá délé o. Súnré o, Motúnráyọ̀ Adéoyè, ìwọ ti ṣe tiẹ̀ náà, ó kù àwa tí a wà ńbẹ̀ kí a ṣe bó ṣe yẹ kí a ṣe, kí àwa náà lè rin ìrìn àjò ńlá ni, ìrìn àjò lọ sí ilẹ̀ ológo, kí a lè ré kọjá odò ńlá ni, kí a lọ bá wọn séráfù tọ̀run pé. Jerúsálẹ́mù tọ̀run, paradíṣe ìlú mímọ́, mo fẹ́ bá wọn seraph kọrin mímọ́, mímọ́, mímọ́ sólógo dídán, mímọ́ so, mímọ́ sólógo dídán.